Ọmọkùnrin yìí dájú o, ó pa ọ̀rẹ́ ẹ̀, ó sì sin ín ní bòńkẹ́lẹ́. Ní báyìí, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti sọ pé ọgbà ẹ̀wọ̀n kan tó wà nípìnlẹ̀ Enugu làwọn lọ́ọ́ ju afurasí apààyàn kan, Ọ̀gbẹ́ni Agbo Onabuchi, ẹni ọdún 24 kan tó pa ọ̀rẹ́ ẹ̀ sí, títí dìgbà táwọn fi máa parí gbogbo ìwádìí àwọn tán lórí ẹjọ́ táwọn ń bá a ṣe lọ́wọ́. Ẹ̀sùn ìpànìyàn làwọn ọlọ́pàá fi kan Onabuchi yìí tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi, ṣùgbọ́n tó jẹ́ pé agbègbè Ògidì níjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì nípínlẹ̀ Anambra ló ń gbé. Ohun tá a gbọ́ ni pé lọ́jọ́ kìíní oṣù kẹrin ọdún yìí ni Ọ̀gbẹ́ni Agbo Onabuchi pa ọ̀rẹ́ rẹ̀ olóògbé Peter Okekwu, ẹni ọdún 44, sínú igbó kan lágbègbè Amori níjọba ìbílẹ̀ Nkanu, tó sì sin òkú náà sínú igbó ọ̀hún láì jẹ́ kẹ́nikẹ́ni mọ̀ sí i. Àlàyé táwọn ọlọ́pàá tó ń bá Ọ̀gbẹ́ni Onabuchi ṣẹjọ́ ṣe nípa bí ọ̀daràn náà ṣe pa ọ̀rẹ́ rẹ̀ yìí ni pé ṣe lòun pẹ̀lú olóògbé náà jọ lọ sílé babaláwo kan tó jẹ́ Onyeka Ede ní àgbègbè Ògidì, ṣùgbọ́n tí wọ́n tún jọ kúrò níbẹ̀ nígbà tí alẹ́ ti lẹ́ dáadáa. A gbọ́ pé kò sẹ́ni tó mọ ibi gan tí Ọ̀gbẹ́ni Agbo mú olóògbé náà lọ rárá. Èyí ló sì fà á tí wọ́n ṣe ń wá wọn káàkiri agbègbè náà láti mọ pàtó ibi tí wọ́n wà. Nígbà tó fi máa dọjọ́ kejì làwọn ọlọ́pàá fọwọ́ òfin mú afurasí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn aráàlú náà lágbègbè kan tí wọ́n ń pè ní Obe níjọba ìbílẹ̀ kan náà. Lójú ẹsẹ̀ ló sì ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun pa olóògbé náà, tó sì tún mú àwọn ọlọ́pàá lọ síbi tó sin òkú rẹ̀ sí, táwọn ọlọ́pàá ọ̀hún sì tún ní kó wú òkú olóògbé náà jáde níbi tó sin sí, tó sì ṣe bẹ́ẹ̀. Ohun tá a gbọ́ ni pé ó kù díẹ̀ kí ọ̀daràn náà sá lọ máwọn ọlọ́pàá yìí lọ́wọ́ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ti gbé òkú olóògbé náà lọ sí mọ́ṣúárì fún ìtọ́jú àti àyẹ̀wò láti mọ irú ikú tó pa gan-an. Ìwádìí sì ti ń lọ lọ́wọ́ láti mọ ìdí tí afurasí ọ̀daràn yìí ṣe hùwà ìkà yìí, kí wọ́n lè mọ irú ẹjọ́ tí wọ́n máa bá a jẹ́ nílé ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.